Kò sálágbára mọ́. Kò sálágbára o. Jésù nìkan lálágbára, kò sálágbára mọ́. Jésù Olúwa tó lùgbàlà wa. Ẹ kọrin mẹ́ pé alágbára tó ń wí pé níbo ni n ó gbé gbà. Alágbára tó ń wí pé níbo ni n ó gbé gbà. Alágbára tó ń wí pé níbo ni n ó gbé gbà. Torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́. God bless you. Alágbára tó ń wí pé níbo ni n ó gbé gbà. Alágbára tó ń wí pé níbo ni n ó gbé gbà. Torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́. Mo fẹ́ gbọ́wọ́ ní méjì méjì torí Ọlọ́run. Ọwọ́ yẹn ní méjì méjì torí Olúwa, àkókò yẹn ò pọ̀ rárá. Balógun lé bàbá mi tó lókun bíi tí wọ́n gbègbè ẹ̀fì wọn ṣòfò kíákíá. Agbára ilé ìyá mi tó níbo ni mo fẹ́ rìn sí, ẹ̀mọ́jì ó bá mi sọ̀kalẹ̀ lórí òkè yìí ó bàbá. Àwọn tí ò mọ bí tí mo ti bẹ̀rẹ̀ ayé mi, tí wọ́n mọ bí tí mo ti bẹ̀rẹ̀ ìpè mi, tí wọ́n ń bínú ìtẹ̀síwájú ayé mi, ẹ fi wọ́n ṣòfò bàbá mi. Kábíyèsí, ẹ̀yin ni balógun nílé, balógun lóko, ọwọ́ ẹ̀ òtún màmá yìí, ọwọ́ yẹn jẹ́ ó máa dọwọ́ yẹn ṣe bí yẹn báyìí. Ọkùnrin kan ló ń wí pé níbo ni n ó gbé gbà. Ṣobìnrin kan ló ń wí pé níbo ni n ó gbé gbà. Babaláwo kan ló ń wí pé níbo ni n ó gbé gbà. Yé, torí pé mo gbàgbọ́ o, kálágbára ẹ sọ̀rọ̀ bí àlàyé. Alágbára tó lérí pé bo ni n ó gbé gbà. Sọ̀rọ̀, alágbára tó lérí pé bo ni n ó gbé gbà. Màmá ìsọ̀rọ̀, torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́. Ọwọ́ rẹ̀ ní méjì méjì, àkókò yẹn ń sáré lọ. Bó bá wẹ̀ nínú aago 21, ẹ má jẹ́ kágbára rẹ̀ ó ká mi bàbá. Àwọn tó bá gbẹ́kẹ̀ lólúwa wọ́n dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, ṣùgbọ́n tó dúró títí láéláéláéláéláé. Alágbára tó ń lérí pé bo ni ń ó gbégbá. Alágbára tó ń lérí pé bo ni ń ó gbégbá. Alágbára tó ń lérí pé bo ni ń ó gbégbá. Torí pé mo gbàgbọ́ o, kálágbára dákẹ́jẹ́. Alágbára tó ń lérí pé mo ní ń ó gbégbá. Alágbára tó ń lérí pé mo ní ń ó gbégbá. Alright. Torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́. Torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́. Torí pé mo gbàgbọ́ o, alágbára dákẹ́jẹ́ o. Sọ̀pá alágbára dákẹ́jẹ́. Alágbára dákẹ́jẹ́ o. Alágbára dákẹ́jẹ́ o. Ee, ibú àrò. Ibú làrò. Ibú làrò. Ẹ̀yin tẹ́ sọ mi fún ibi ẹgbẹ́ mi. Ibú làrò. Ibú làrò.
Ìran ibi kì í ṣe tèmi. Lórúkọ Jésù, kò ṣe mọ́ta mi lára. Ìran ibi kì í ṣe tèmi. Lórúkọ Jésù, kò ṣe mọ́ta mi lára. Ìran ibi kì í ṣe tèmi. Lórúkọ Jésù, kò ṣe mọ́ta mi lára. Lórúkọ Jésù, kò ṣe mọ́ta mi lára. Irú àwọn ọ̀lẹ wo lájọ pàdé lórí òkè àdúrà yìí? Kò ṣe mọ́ta mi lára. Ìran ibi kì í ṣe tèmi. Lórúkọ Jésù, kò ṣe mọ́ta. Ẹ nawọ́ yín sókè. Tó bá ti mọ̀ pé mi ọ̀lẹ wà lára ẹ̀, má wọ̀ọ́rú òkè yìí, má sọ̀rọ̀ ẹ dára fìdí tì mí. Ẹ wàá lọ jókòó, má bínú, má sọ̀rọ̀ ẹ dára fìdí tì mí o. Are you from Fìdítì? Hallelujah. Náà méjì sókè. Lèmi àwọn alọ́mọ wábi tó tutù, ibi tó tutù. Ogun tó wà lára wa gbóná ju ká lọ jókòó síbi tó tutù tá a bá dúró òkè lọ. Ẹ nawọ́ sókè. Gbogbo ẹnikẹ́ni tó ti lérí pé òun ò ní gbà kí n fitura lo ohun iyebíye tẹ́ gbé lé mi lọ́wọ́ tàbí tẹ́ fi rán mi wá sínú ayé lónìí ni kíru ẹni bẹ́ẹ̀ fàyè lẹ̀ fún mi. Ẹ pé Jésù, ariwo àdúrà. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀. Everyone that is contending the precious thing you have given to me. Ẹnikẹ́ni tó ń yọ mí náà lórí tẹ́ fi rán mi wá sínú ayé. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ sọ báyìí, ṣé ẹ ní bínú? Ẹni ó fèpè rán sí mi tó jíṣẹ́, kò tún gbọ́dọ̀ jèrè ayé rẹ̀ mọ́.
Ẹni tó fẹ́ pè rán sí mi tó Kò tún gbọ́dọ̀ jẹ́ láyé ẹ̀mọ́ káyé òkú rádaràda lójú ẹ̀.
Ọ̀rọ̀ mi ò yé yín. Bá a ṣe ń gbàdúrà lóluwà ní ká gbà. Gbogbo ẹ̀ tó fèpè rán sáyé mi tí ò kọ̀ tó jíṣẹ́, ẹ rán sínú ibojì ikú kíákíá.
Fi èpè rán sáyé tí ò kọ̀
Kò gbọ́dọ̀ gbórí èpè pẹ̀lú mi láyé mọ́. Ẹ sọ́ darí wa dùá. Ẹni ránṣẹ́ bí ẹni fèpè rán, ẹni ní ó lọ bá ṣẹ́ mi jẹ́ tó gbà.
Sí mi bí Bálámù, ẹni tó fẹ́ jíṣẹ́ ibi fún mi, Ọlọ́run májẹ̀mú, Olúwa sáré dàkúdà.
Ta ni èèyàn bíi Bálámù tán ní kó wá ṣépè tí ò kọ̀?
Ọlọ́run májẹ̀mú, Olúwa Ìbá jẹ́ wòlíì òkú, ìbá jẹ́ babaláwo.
Ìbá jẹ́ ìka ikọ̀, ìbá jẹ́ àwọn alágbára tí mo bá nu ṣe Olúwa, èpè wọn kó pa wọ́n báyìí.
Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run májẹ̀mú, ẹ sáré dàkúdà lójú rẹ̀, ó dìdàkudà, ìbá jẹ́ aṣọ náà kó má gbó.
Jésù Olúwa wa.
Àmín.
Olúwa ní ká gbà. Ta ló lóun ó bá mi kanlẹ̀ kóhun tó padà?
Àwọn náà wọ́n bá mi kalẹ̀ kó wọn tó padà.
Sọ pé ẹ yà wèrè lónìí.
Ó fẹ́ jẹ́ wèrè lónìí.
Àdúrà yìí ti le jù àbí?
Rárá sá o, rárá.
Amen. Ṣé mo bá ẹ sọ̀rọ̀? Ẹ jẹ́ gbàdúrà. Ẹni lóun ó bá mi kanlẹ̀ kóhun tó padà.
Wọ́n bá mi kalẹ̀ kó wọn tó padà.
Ẹ yà wèrè.
Ẹ yà wèrè. Ẹ má ṣàánú owó ìyá wèrè kó má ṣàánú.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ènìyàn mọ́.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ènìyàn. Gbọ́dọ̀ jẹun bí ènìyàn.
Kò gbọ́dọ̀ sùn bí ènìyàn mọ́. Kò gbọ́dọ̀ gbélé bí ènìyàn mọ́.
Gbọ́dọ̀ gbélé bí ènìyàn mọ́.
Gbogbo ẹni ẹ ok, ẹni lòun ó bá mi kanlẹ̀ kóhun tó padà.
Wọ́n bá mi kalẹ̀ kó wọn tó padà.
Ẹ yà ń wèrè. Igbe àwa méje dàdúrà dà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni ó lòun ó bá mi kanlẹ̀ kóhun tó padà.
Ẹ bá sọ ní ìdàkudà.
Ẹ bá ń yà ń wèrè. Jẹ́jẹ́ mi ni mò ń gbógo mi kiri o, mi ò dọ́dọ̀ rẹ̀. Jẹ́jẹ́ mi ni mò ń gbé ayé mi kiri, mi ò dọ́dọ̀ rẹ̀ o.
Kò gbọ́dọ̀ ṣe bí ènìyàn.
Ẹni ó lóun ó fojú mi rí.
Ẹjọ́ máa lọ sínú igbó bí ọba Nebukadnessari.
Ẹran lọ́dún gbóbi Nebukadnessari.
Kò gbọ́dọ̀ wà láàyè mọ́. Kò gbọ́dọ̀ wà láàrin ènìyàn. Ẹjọ́
Ẹ bá rán lọ́dún gbóbi Nebukadnessari.
máa jẹ bí ẹranko. Kó lọ jẹ ẹranko.
Líka pasundaliba.
Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀.
Jésù Olúwa wa. Ẹ pariwo, Olúwa, mú kọ̀ kí ọ̀tá mi ó bá tèmi jẹ́ kó tó ronú pìwàdà.
Mo kọ̀ kí ọ̀tá mi ó bá tèmi jẹ́ kó tó ronú pìwàdà.
Kó tó dọ́dọ̀ mi.
Kó tó dọ́dọ̀ mi.
Ẹ ṣalẹ̀ fàṣẹ ikú.
Amen. Amen. Àwọn àti wọn pa wọn ní "Daddy, mo fẹ́ jẹ́wọ́ ni." Dábàtẹ̀ dọ́dọ̀ tí bàbá tún máa dúpẹ́ báyìí ti pa ìlú 12 sá. Alájọ wa camp lọ́jọ́ kan, tọ́mọkùnrin kan wá jẹ́wọ́ tó ní Olúwa sọ pé ẹnìkan wà ní pé cult ló wà. Àwa gbogbo ara wa camp ground wa lọ́dún yìí, ta ni cult yìí àṣetòtọ́. Bọ́ọ̀lù nínú camp tá a ṣe ní camp tí ọdún yẹn, 2018 or 2019, is the most gentle boy. Nígbà tó déwájú mi tó confess, ó ti pa èèyàn márùn. Bá ti mo pray fún tán, mo pray fún, mo ní kó má ṣe bẹ́ẹ̀ mọ́, pé kó jọ. Mo ní ti gbọ́ sáà ní fojú mi kan láti jọ yẹn, ní fojú mi kan láti jọ yẹn. Ẹ̀ náwó ẹ̀ sókè. Ó ṣàlọ́ repent. Bí ò bá padà ní ẹ̀mọ́, Ọlọ́run ti dáríjì. Àwọn tó ti padà ń bọ̀. Ẹ jẹ́ kí ìgbé dáadáa. Children, guys, please be so strong in the Lord. What you guys did today, inú Ọlọ́run ti dùn sí yín. Keep it up. I pray for you before, after we close. What you guys did today, the three of you, you really touched my mind. Amen.
Amen.
Ẹ sọ fún ẹgbẹ́ evangelist yẹn, gbogbo nǹkan tó ń ṣe tí mo má ṣe náà ni kò má ṣe. Má mutí mọ́, má mú kankan mọ́, kò kàn dúró kó máa dó fọlọ́. Ó ló ṣe ní ó ṣe ń sọ̀rọ̀. Ẹ náwó sókè. Ó lè sòtọ́ va àmọ́ àbí àbáwàdà ló ń ṣe. Bọ̀dá tájọ dé àbáwàdà ló ń ṣe.
Last week. Ah, ó mi lẹ̀ sà. Ó mi lẹ̀ sà.
Ẹ kó wá sí school of evangelist ká máa train ẹ.
Ó ń sá pípé.
Ẹ.
Ó ń sá pípé.
Sí wọn bàbá o.
Bàbá, èmi ti mọ̀.
Èmi sọ fún àwọn èèyàn náà pé ẹ mọ̀.
Èmi ti mọ̀.
Àbí màmá mi ò sọ bẹ́ẹ̀?
Ẹni tó mú wá, ẹni tó mú wá ló fẹ́ kó wá. Torí ká ló ń fẹ́ tẹ̀lé ìgbésẹ̀ tó mú wá ní kò ní wá. Báyìí ṣe yẹn, ṣé wọ́n máa ń sìyàn débi kan bí èyí bá wá ní nǹkan ṣe bẹ̀ nítorí bẹ̀ ló máa dì í. Ọwọ́ méjèèjì lókè. Ẹ ṣẹ́ni tó bá nígbà míì tẹ bá ń wò nígbà míì tó tọwọ́ yẹn bá bu tán, á máa sáré lọ síbi ẹni kó lọ pàdé yẹn, á máa sáré ẹni kó lọ pàdé yẹn. Mọ̀ ní àwọn ti get wọ́n ti mú bọ̀ yìí. Ẹ náà méjèèjì sókè. Ẹ jẹ́ jókòó. Ọ àwọn ọmọ bá ṣiṣẹ́ Olúwa, but bí a bá dé sí, all glory to God, all glory to God. Kò sí bó ṣe lè ṣe. April sí May sí, I have to be in several countries. Èyí ṣe gbogbo wa ní gómìnà. I have to miss that. Èmi tí wọ́n rẹ́ pé kí n máa bá wọn wí sílá igbó mi bá wọn wí igbó. Tí máa fọ mọ́tò bàrà jẹ́ tó kọ́ fún 50 kọ̀rọ̀ báyìí, yóò fi kọ́ lọ́ra ìsìlá wa. Ẹ̀nà méjèèjì sókè. Tí bá ti wá rà dé, má ti tó wá ti gbogbo ẹ̀ka wá tù sí lórí wa. Àwọn kò mú orí ẹ̀ lọ́rọ́ òkú wọn. Wà lè mú ìsà. Ọwọ́ méjèèjì lókè. Ẹ kígbe. Mi fẹ́ mọ̀ lọ́dún tó ń bẹ sọ. Wà á pariwo. Má gbà kí ẹnìkan bà tèmi jẹ́ kó tó ronú pìwàdà sá.
Kẹ́ni kó bá
Má fààyè gbà láti bà tèmi jẹ́, Olúwa. Ẹ kígbe àdúrà dà. Don't allow anyone to destroy my destiny before he will repent. Wàá gbà. God bless you, Bratayo. God bless you. God bless you. I can see you. All the way from United Kingdom, I can see you. Rema seke borinda libasuta. Ẹ tó lóun òkè. Má gbà kó bà tèmi jẹ́ kó tó ronú pìwàdà. Mo kọ̀ kí ẹnikẹ́ni bà ayé mi jẹ́, Olúwa. Jésù Olúwa tó lùgbàlà wa. Ẹ jẹ́ àgbẹ̀ ọkàn ní àti ọ̀tá ẹ̀ tó fẹ́ yí àdúrà padà. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ọ̀tá kò ní gbọ́ kò ní gbà.
Gbogbo ọ̀tá kò ní gbọ́ kò ní gbà.
Tán yàn tì mí.
Tí wọ́n yàn tì mí.
Ẹjọ́ máa jẹran ara ẹ̀.
Ẹjọ́ máa jẹ́ rárá.
Kó máa mú ẹ̀jẹ̀ ara ẹ̀ ní àmúlò.
Ẹ̀jẹ̀ rẹ̀ ní àmúyó. According to your word.
Amen.
Amen.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Mi tí gbọ́ yẹn rí. Ìyá wòlíì lẹni tó ń sọ̀rọ̀ fún wòlíì. Bó ti wá sásábẹ́ pè wá báyìí. Ìwà wà lára àwọn tó ń lò fún wa ní one of our church lẹ́kọ̀ọ́. I will mention the place. Wòlíì gidi. Wọ́n àtọ́pẹ́ travel lọ sí India. They were having a very nice time in India.
Àti bẹ̀rẹ̀ ìyá ọkọ ti pè ó, pè òun, ó pè ìyàwó tó tẹ̀lé òun, bí kò pé ìyàwó ẹ̀gbọ́n àti ìyàwó àbúrò, ẹ máa jáde nílé yìí lónìí. Àwọn ní, "Kí ló dé, màmá?" Ó lè máa jáde nílé iṣẹ́ ẹ fínú ilé yìí lẹ̀. Owó sí ní ìwà tọkọ wọn mẹ́rin gbàtẹ́ bá ti dé lọ́dún kẹ̀kẹ́ rù yóò láwọn ò mọ bọ́n ṣe kẹ́rù àwọn kò lè. Láti inú ilé ńlá tán pèsè náà ti jábọ̀. Wéré láyé tá à ń gbé sá. Ẹ kígbe ju tèmi lọ. Ẹ jọ kígbe, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni o. Ẹnikẹ́ni tó lóun ò ní gbọ́, òun ò ní gbà lórí ẹ̀, ẹ jẹ́ ó jẹran ara ẹ̀ ní àjẹjù. The Bible says they shall eat their flesh and they shall drink their own blood. Every enemy that is not forgiving me, every enemy that is saying no, that you will not be at peace over my case, every enemy, ẹni tó lóun ò ní gbọ́, òun ò ní gbà lórí mi, ẹ jẹ́ ó jẹra rẹ̀ ní àjẹyó, ẹ jẹ́ ó mu ẹ̀jẹ̀ ara rẹ̀ ní àmúyó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ ìwé Àìsáyà. Ó yá, ariwo àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọ̀tá tó lóun ò ní gbọ́, òun ò ní gbà lórí mi, ẹ jẹ́ ó jẹra rẹ̀ ní àjẹyó, ẹ jẹ́ ó mu ẹ̀jẹ̀ ara rẹ̀ ní àmúyó, ó máa jẹra rẹ̀ jẹ. Líka pásundaliba. Kò gbọ́dọ̀ rúlà. Jésù Olúwa wa, àmín. Àárọ̀ yìí àbí ní àkókò yìí, nítorí kí n béèrè fún ìbùkún tó tayọ rékọjá, blessing beyond measures, ni a fẹ́ bẹ̀rẹ̀ sí gbà. Olúwa, ẹ rán ìbùkún sí mi tayọ iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ rán ìbùkún sí mi tayọ iṣẹ́ tí mò ń ṣe.
And bless me beyond my work.
Bless me beyond my work.
Amen.
Amen.
Ah, Ọlọ́run á jẹ́ káwọn tó lè bàbá interpret lórí òkè. Olúwa, rán ìbùkún sí mi tayọ iṣẹ́ tí mò ń ṣe. Excuse me, Bíbélì sọ fún mi ní kì í ṣe nípa iṣẹ́ kẹ́nikẹ́ni má bàa ṣògo.
The Bible says it's not by work, lest any man should boast.
O ò lè ṣiṣẹ́ dọlọ́rọ̀.
You cannot work or labor to riches.
Ìbùkún Ọlọ́run ló mú yàn là
It's only God that blesses without labor.
láì fi làálàá. Mo like ọ̀rọ̀ kan nínú Philippians chapter 4 verse 19.
Love a word in the Bible, Philippians 4:19.
Ó ní èmi ó pèsè fún àìní rẹ
Said he will supply all of our needs in full according to his own riches in glory.
ní kíkún gẹ́gẹ́ bí ọrọ̀ tòun nínú Kristi Jésù. Ẹ̀yin tẹ́ gbọ́n tí mo sọ yẹn.
You that have heard me, Where is labor therein?
Mo rí iṣẹ́ wà bẹ́ẹ̀. Mo ló ti dàpọ̀ iṣẹ́.
Is there labor there?
Èmi ó pèsè.
Said I will supply.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí lè sọ, ẹni tó ń sọ̀rọ̀ yìí ló lè sọ̀rọ̀ kó sì mú wá sí ìmúṣẹ.
It is the one that speaks here that can speak and accomplish it.
Kì í ṣe nípa làálàá lẹ́nikẹ́ni fi ń dà tó ń dà.
It is not via labor that one becomes wealthy.
Mo wo kíní kan lórí online níjẹta.
I was reading something on the media last Without knowing the person.
Láì mọ ẹni yẹn. Mo lè ń sọkò fún.
I cried for the person.
Wọ́n gbé àpò kìíní lé ọmọkùnrin lẹ́yìn.
It was even the first bag, and on top it is another, and even the third.
Wọ́n gbé kejì lé lórí. Wọ́n gbé kẹta. Bíi márùn-ún lórí kan wá rò.
About five bags. Now beheaded and carried it.
Ní ìṣeré mo rí.
I saw it.
Mo ti rí ọmọkùnrin Haúsá kan ní Bódìjà.
I saw a young man from the north.
Ó gbé àpò ẹ̀wà méjì.
He bed two bags of beans.
Nígbà tó wá ń padà bọ̀, ó ti bẹ́ẹ̀dì.
And when he was returning, he had bed, he had bed.
Ó ti bẹ́ẹ̀. Mo rò pé eléyìí ń pa owó lẹ̀ fáwọn tó fẹ́ náà.
Looking at him that is already gathering money for those that will spend it.
Iṣẹ́ kọ́ ló fi ń tọ̀nà dẹ́ni ìbùkún.
It is not labor that maketh rich.
Nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìbùkún tiẹ̀ wà.
Our riches lies in his own wealth.
Tó o bá tí ì ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀,
If you don't have relationship with him,
kò ní lè pín fún ẹ nínú ọ̀rọ̀ rẹ̀.
he will not be able to give you part of it.
Jẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bínú ilé kan ti lè pín nínú ogún ilé yẹn.
As a bastard or a slave cannot be a partaker of a
Bẹ́ẹ̀ ni o ò lè pín nínú ọ̀rọ̀ Kristi àfi tó o bá jí ọmọ ẹ̀.
You cannot benefit from Christ
So tó o bá tí ì dá Jésù mọ̀,
if you are yet to identify with Christ.
o lè má ní oore ọ̀fẹ́ sírú ìbùkún tí mo ń sọ yìí.
Be a partaker of this blessing I'm referring to.
Hello.
Sir,
Kò sí tó o fẹ́ dà
you There is nothing you want to become that can make God poor.
tó lè sọ́dọ̀ lòṣì. Mi mọ tó fẹ́ dà.
I don't know what you want to become.
Olóṣè ń dùn mí.
That's why it hurts me.
Gbogbo àwọn tó ń lé ipò ìjọba láyé
Those that are running after position,
tí wọn ò bẹ̀rù Ọlọ́run.
that they don't have the fear of God.
Gbogbo tó bá dà,
Whatsoever thing they become,
wọ́n bá fọgbọ́n èrú dà, wọ́n bá sá, wọ́n bá rí igi ẹ̀ kan ṣe gbogbo ẹ̀.
even with their gimmicks, even with all of their gimmicks and plans,
Wọ́n ní dúró náà kankan tá a bá ń ná tí ìbáṣọ Ọlọ́run ló gbé wọn débẹ̀.
a penny if they are not by God.
Ẹ gbọ́ tí Bíbélì sọ ni.
You know what the Bible says?
Aṣiwèrè ń kó ọrọ̀ jọ
That the foolish gather much without identifying who will send it.
láìmẹ́ tí ó lò ó bẹ̀rẹ̀. Ẹ máa sá káàkiri.
They run around.
Ká máa sá kiri.
Let them continue to run around.
Ká máa lu agbára.
Let them begin to use power.
Ká máa lo ipò wọn.
Let them use their position.
Ká máa lu àwọn èèyàn tán mọ̀.
Let them use those that they know.
Ká tẹ àwọn tó tọ́ sí lórí mọ́lẹ̀.
Let them step on others even to the top.
Mi mọ bí àwọn tán wà nídìí ètò ìṣúná orílẹ̀-èdè yìí.
I don't know how those that are in the seat of power, of the financial seat of power of this nation.
Mi mọ bọ́n ṣe fẹ́ ru àrùlà lábẹ́ ìbínú Ọlọ́run tó wà lórí wọn.
I don't know how they want to surpass the condemnation of the wrath of God that is already on them.
Àwọn èèyàn ọmọ tó ń rówó lọ́wọ́ wọn.
People are not even begging from them.
Ohun tí wọ́n ṣiṣẹ́ fún,
They are bought.
ẹ tún fi ń ni wọ́n lára.
Now hurting them with their
Ẹ sọ fún wọn pé kán bẹ̀rẹ̀ kún wọn nígbà tí àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí rẹ́rìn.
Tell them to start their own cry when others will be laughing.
Excuse me, excuse me, ẹ̀ṣẹ̀ ni fún ẹ kí ẹnìkan ṣe làálàá fún ẹ, kó o gún ẹ kan lẹ̀, kó o má sanwó ọ̀yà ẹ̀.
It is a sin for any man to labor and you didn't pay such wage.
Ká tó mọ̀ wá sọ pé ohun tẹ́nìkan lọ ṣe làálàá fún, pé kí ìyàwó má bàa jẹ́,
Let alone so that such will not suffer.
tí ìjọba kan, all in the name of banking system or kìnnì kan rubbish, the CBN or anything now, tí wọ́n wá mú ohun táwọn èèyàn ṣe làálàá fún tán fi ń gbomijé lójú wọn.
So all in the name of position, another person will not make
Ǹjẹ́ mọ iye àwọn tó kú sílẹ̀ nítorí wọ́n fẹ́ lọ tó gba owó wọn?
hurt them. Do you know that people have died in the cause of
Ǹjẹ́ mọ àwọn tó kú? Ǹjẹ́ mọ iye àwọn tó kú tí wọ́n rówó ra oògùn nítorí pé wọ́n rówó wọn gbà?
Can we count how many people that have died because of
Gbogbo wọn pátá ni ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ wọn.
God will ask of their blood from them?
Ohun táwọn tó mọ̀ mí tí mo súnmọ́ náà, àwọn ìjọba kan ṣe mọ̀ pé tèmi máa ń lé nìyẹn.
That's why they used to say mine is difficult or hard.
Kánú ọmọ mi, wọ́n wọlé, wọ́n wó gbogbo ẹ̀ nígbà yẹn nìbàdàn. Mo lọ ka mọ́lé làárọ̀ kùtùkùtù.
Went to set one of my
Ó ní mo ní ìjọba, ẹ pẹ̀lẹ́.
Say, "Well done, government."
Ó ní kí làwọn aráàlú ń sọ?
What are they saying?
Mo náà ń ṣépè fún yín.
I said they are really curses on They are really curses.
Mo náà ń ṣépè fún yín. Mo nítorí kì í ṣe gbogbo ohun tẹ́ ẹ pa lẹ́kún
Because it is not all of those that
lẹ́ ó lè pa lẹ́rìn kẹ́ tó kú ònújọba.
that you people will be able to make them laugh.
Mo wá sọ fún tí ọkùnrin kan tó ń gbàjọ ládùúgbò yẹn ní ojú rí.
So then, what happened to a man?
Ó kàn máa ń háwó fún wọn nínú ọjà yẹn. Nígbà tó máa fi débẹ̀ láàárọ̀ ọdún, wọ́n ti pa gbogbo ọjà run.
They are clear Get there and they don't.
Kò sì mọ́ nílé ẹnì kankan. Orí ha ha ibẹ̀ ló bó ló wọ́n ti ṣe, ibẹ̀ ló gbórí lébẹ̀ ló kú sí ibi ẹgbẹ́ katapila tó fi wọṣọ.
They died on the spot.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Iṣẹ́ kì í sọ ní dọlọ́rọ̀.
Labor does not make rich.
Làálàá ló wà nínú iṣẹ́.
It is only hard work or labor that is in work.
Má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́.
Do not misquote me.
Mi ò ní kó má ṣiṣẹ́.
I'm not saying you should not work.
Tó o bá ní tó o ṣe, Ọlọ́run ní mọ̀ tó fẹ́ bùkún ẹ lé lórí.
If we don't have what we are doing, God
Ohun tó o bá ṣe ló máa pàṣẹ ìbùkún tiẹ̀ sórí.
He will bless what our work is or the work of our hands.
Kì í ṣe pé kó má ṣaláì níṣẹ́ pé Olúwa bùkún mi.
It is not that I'm saying
Tó o bá níṣẹ́ tó ń retí ìbùkún Ọlọ́run,
if you are not working and expecting God's blessing,
mo lè fọwọ́ Ọlọ́run gbáyà pé Olúwa máa sọ òfo ẹni púpọ̀.
I can't say that God will multiply such emptiness.
Òfo ló máa pọ̀ sí.
It will be all losses.
Òun kó tó bá mọ̀ ṣe.
Whatsoever thing you know to
Nígbà táwa wà Bible school,
when they came to meet with
àwọn ọ̀gá wa sọ fún wa lọ́dún yẹn, some 25, 25, 25 years ago.
they told us as at that time, Long years ago, hear me.
Ẹ gbọ́ o, àwọn tí ọ̀run yóò kó lé yín lọ́wọ́.
Those that heaven will give to you.
Ẹ má retí pé ọ̀dọ̀ wọn ní ìtọ́jú yín wà.
Don't expect them to take care of
Òun ni mo ṣe máa ń wá àwọn ọ̀ránṣẹ́ Ọlọ́run tó yẹ pé àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ church wọn ni wọ́n ń gbàǹgbò tí wọ́n ń gbà tó wà lọ́wọ́ wọn, tí wọ́n fi ipá gbà lọ́wọ́ wọn.
That's why I used to look at
Wọ́n á fi ogún wọn lẹ̀ fún àlejò láìpẹ́ ọjọ́ wọn.
That take by force from their members. Because why?
Ó lẹ ṣe máa rí pé àwọn ariwo kan wà ń ta ní tẹ́lẹ̀ tí ò sí ń ta mọ́.
Now you see some noise around.
Gbogbo àwọn tí ò tí ì tó pè ní ọ̀dọ́ gan tí wọ́n ń pera wọn ní bàbá.
Those that are not yet to be called youth, that are calling themselves father.
Mélòó nínú àwọn bàbá bàbá yẹn lẹ rí ní ìsìn mọ́?
How many of them can you see?
Bàbá kìíní kan, bàbá kìíní kan, bàbá kìíní kan. Torí pé àkókò wọn ò tí ì tó láti dá tí wọ́n ń pera wọn.
Because it is not yet their time of what they call
Kò sẹ́ tó lọ pàdé gbogbo wọn tó pera wọn bàbá bàbá ń bàdàn tí wọ́n sọkún bọ̀.
No one that has gone to them that didn't cry back.
Mo tiẹ̀ mọ bàbá Ìjẹ̀ṣà kan àti ìyá Ìjẹ̀ṣà kan.
I used to know one man and woman from Ijesha.
Nígbà tí wọ́n ná owó wọn tó ná ojú owó tó ná èrè tán, wọ́n tún wọ́n ná owó ọjà wọn.
When they are
Ó wá dọjọ́ kan, wọ́n lọ sí ìpàdé yẹn.
They spend all of their
Ní bàbá Ìjẹ̀ṣà ní ìyá Ìjẹ̀ṣà bá lọ bá bàbá Ìjẹ̀ṣà pé, "Bàbá, ǹjáde ǹjẹ́ á lọ?"
And this And this woman went to the And the man replied in Ijesha dialect, "I'm not going anymore."
Bàbá Ìjẹ̀ṣà ní mẹ́rẹ̀ mẹ́rẹ̀ ibì kankan mú. Mẹ́rin nǹkan mi ṣe fún mi, nǹkan mi ṣe fún mi mbẹ̀.
I didn't even see what they
Gbogbo ọjà mi ni mo ti fi sanwó ṣọ́ọ̀ṣì tán.
He said they have paid with all of his belongings.
Ọwọ́ méjèèjì lókè.
It's a result.
Nígbà tí mo gbọ́ pé ẹni yẹn máa sáré láàrin àdúgbò ẹ̀, nígbà tí ọfà ìbínú Ọlọ́run tó dé yẹn bá dé sí, wọ́n ló gbọ́dọ̀ jáde nínú ilé ẹ̀ kí wọ́n lè máa lé mú kan tó tún wọ wálé padà. Ó wà láyé ayé.
When I heard of what have befallen that said person, I marveled.
Ó ti gba owó tí ò yẹ kó gbà, owó arúgbó.
Collected those things he was supposed not to collect.
Owó nírú, owó aláta.
Money of hard labor, hard earned money.
Ọrẹ church kì í ṣe tẹ́nikẹ́ni lè fi ṣe tó wù ú. Ọrẹ church
Offerings of the church is not what you use for whatsoever thing you like.
kì í ṣe tẹ́nikẹ́ni lè fi ṣe tó wù ú. Inú omijé àti ẹkún làwọn èèyàn mú wá.
They brought them in pains and in tears.
That's why àwọn tó mọ̀ mí mọ̀ pé tó bá san ìdá mẹ́wàá sábẹ́ ìpè, máa tún bẹ tithe owó yẹn.
Everyone knows
Torí mi fẹ́ kí ìbùkún ẹ̀ ó padà sílẹ̀.
I also tithe their tithes because why? I don't want their labor to go down.
Ó máa ń dìjà láàrin mi àti ìyàwó mi àní ẹ̀ka owó church yóò ṣe náà.
Sometimes I used to struggle with my wife. I know it is for the church.
Eléyìí church ló ní.
It is for
Tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, bí bá fẹ́ pa wá, ẹjẹ́ bí ó pa wá.
If you want to go hungry, let us go.
Mi mọ iye tán wá tán náà kólẹ̀ fún ọrẹ ń bí sí nígbà tí mi ò sí mi lọ́sẹ̀ tó kọjá. Mi ti nà nú ẹ̀, mo fi kọ́ lọ gba ìlú wa.
Said they should go and get drums for us.
Bí mi ṣe ń náwó church.
As I do mine.
Ẹ náwó méjèèjì sókè.
Your two hands up.
Ẹ̀rù lè fẹ́ ìbùkún ẹ̀.
How many of us want He must know you.
Ó gbọ́dọ̀ dá ẹ mọ̀. Tí ò bá mọ̀ ẹ́, kò ní kó bùkún ẹ̀ lọ́wọ́.
If he doesn't know you, he won't hand over his blessings to you.
Iṣẹ́ dáa.
Work is good.
Yorùbá gan parí, wọ́n parí ẹ̀ pátápátá.
The Yoruba adage, finish it up.
Wọ́n ní iṣẹ́ kọ́ lówó.
The labor is not wealth.
Ẹ̀sìn jẹ́ á béèrè pé kí náà ní ká máa ṣiṣẹ́ fún.
Then let us ask them, why did they then ask us to work?
À ń ṣiṣẹ́ kí Ọlọ́run lè rí tó fẹ́ sọ di púpọ̀ lọ́wọ́.
We were just working so that God can see what will multiply.
Kò bá jọjà ló ń tà.
If you are a good seller
Kò bá jẹnu ilé ìwé kan ló wà.
or you are in whatsoever
Ohunkóhun tó wù kó máa ṣe.
Whatever thing you find yourself doing,
Orí tí ọ̀run bá mọ̀ ẹ́ mọ́ náà ni ó bùkún fún ẹ.
identifies with you that he blesses.
Inú iṣẹ́ Olúwa ló ti gòkè wù.
He blesses me in the course of his own work.
Bẹ́ẹ̀ bá rí inú gbogbo mọ́tò tí mo lọ àbáwọn kan tọ́lọ́run ṣe fún mi, inú iṣẹ́ ẹ̀ ni.
Me using anything that what God has done for me.
For the past 30 years, mi ò níbi tí mo ti ń gba salary.
No his salary for the said years ago.
Ní ọ̀pọ̀ ìgbà tí má tiẹ̀ tún lọ wá sí láwọn church kan pé àwọn church yẹn sì nílò ìrànlọ́wọ́, mi ní gbọ́rẹ́ àti ìdá, mi ní gbọ́rẹ́ àti mi ní gbọ́rẹ́ tó máa ń fún àwọn prophet.
Or great ministry.
Nígbà tí mo rí pé ó ń di pé ó ti ń di ìgbéraga lójú àwọn èèyàn kan, mo ṣe máa ń gbà ní ìsìn.
Sometimes I take it because they will think I'm proud.
Torí màá dé church kan, máa rí pé mi gbọ́dọ̀ wá rú church, mi gbọ́dọ̀ wá rú òkè yìí tí mo rí pé ah, iṣẹ́ ṣe pọ̀ nbí kan fún mi lọ́rẹ́ mbẹ̀ kí n gbà.
Don't take offerings from great ministries.
Ẹ sì bí wọn.
You are no longer with me.
Síbẹ̀ ọwọ́ mi ò gbẹ fún ìrànwọ́.
Yet, my hand is not dry.
Àṣírí ìpè yóò tú.
And the secret of this ministry
Ọmọ yìí tó fọ̀rọ̀ pé sí mọ́tò ńlá tí mo gbé wá láàárọ̀. Bàtà rẹ̀ pé yẹn, àwọn èèyàn wò ó ta tó lè lé nínú mọ́tò wájú mo wá jókòó sí láàárọ̀, àwọn ẹ̀mí àfẹ́ bọ́ọ̀lẹ̀, bàbá oníwò funfun olówó àwọn wájú mọ́tò yìí.
Who is this great hair man?
Ẹ̀nà méjèèjì sókè.
The two hands up.
Ọdẹ àdúgbò kan bẹ̀rẹ̀, àwọn kan gbóró títì.
They were collecting money.
Wọ́n pariwo, "Excellency, bàbá Excellency." Ìyá mi àdàlẹ̀ Excellency kọ.
Wòlíì lélẹ̀ kí ìṣẹ́sẹ́ lẹ́sìn kankan. Ẹ ríran. Wòlíì Ọlọ́run tọ́lọ́run ṣàánú fún mi.
The prophet of God.
Tó bá dé láti bùkún fún ẹ, agbára rẹ̀ ò lè kà.
If he comes to bless you, you cannot handle it.
Ó tiẹ̀ lè má níbi tó fẹ́ kó bùkún ẹ̀ sí.
You might not even have a van to keep his blessing.
Torí o lè má bẹ̀rẹ̀ 1 million kó fún ẹ ní 50 million.
You might be asking for a million and he will give you 50.
O lè má bẹ̀rẹ̀ fún 100,000 kó kó 2 million lé ẹ lọ́wọ́.
You think you need just 100,000 and he will bless you.
Kì í fún ẹnikẹ́ni gẹ́gẹ́ bí tá a bá béèrè lọ́wọ́ ẹ̀.
Doesn't give according to your request.
Ṣé wàá ń bímọ?
Are you here?
Ìbùkún èèyàn ni kò máa lé.
Please launch after his own blessing.
Ẹ̀rí ọ̀pọ̀ èèyàn tí ó sì mí ní sí wọn lọ bí iṣẹ́ wọn ni o.
People that are not here, they have gone to their own work.
Iṣẹ́ wọn dá láti ṣe, ṣùgbọ́n tó bá dé àkókò tí èèyàn fẹ́ bá Ọlọ́run pàdé, yẹn á fi iṣẹ́ ẹ̀ lẹ̀.
As you need to meet with God, you
Àwọn tó mọ̀ láti paṣẹ wọn tì láti wá sin Ọlọ́run, àwọn ní ń gbádùn Ọlọ́run.
It's those that can lay aside their work and
Àwọn tí ò gbé iṣẹ́ wọn ju Ọlọ́run lọ, àwọn ló ń gbádùn Ọlọ́run.
Those that do not lift or place their work higher than God, they are those that enjoy Him.
Láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, à ń sọ wọ́n ń ṣọ̀fọ̀ lẹ́kọ̀ọ́ báyìí.
But 2 weeks ago, they are mourning in Lagos.
Torí àwọn kan ń lọ ibi iṣẹ́ ìjọba.
Some people were going to their work.
Ẹlòmíì ti lo 30, ẹlòmíì ti lo 50, ẹlòmíì ti lo 20 years.
So many years gone already.
Nínú ọkọ̀ ìjọba náà náà wà.
Their staff bus.
Inú rélùwé ìjọba náà ló gbé wọn hàn.
The rail line of government consumed them.
Èrè iṣẹ́ ọjọ́ pípẹ́ wọ́n tán síbẹ̀.
And their young years of labor just ended in a day.
Kò sí ìtò gbomijé lójú bí òṣì ọmọbìnrin tó ọmọbìnrin 28 years, corpers.
The young couple 28 years.
Ó ti parí gbogbo document tó fẹ́ fi travel abroad.
He has done and completed everything.
Wọ́n kàn ní kó sìn ìlú yìí, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ náà máa parí ẹ̀ yes.
They never knew that he will end it that way.
Ẹ jẹ́ wá Ọlọ́run kẹ́ tó wá ohunkóhun.
Let us search God before anything.
Mummy, ẹ wá Ọlọ́run kẹ́ tó wá owó.
Let us identify with God before money.
Ẹ wá owó, ẹ wá Ọlọ́run kẹ́ tó wá ìbùkún tẹ̀ ń wá yìí.
Let us get God first before blessings.
Ẹ wo ìtàn ọkùnrin tó wà nínú ìwé Matthew yẹn ni màá fi parí ẹ̀.
I will end it with the story in the book of Matthew.
Ọkùnrin kan fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́.
The man of labor through his years.
Ó ṣiṣẹ́ gan o.
He labored.
Ó wá rí èrè.
And he saw a great multitude.
Ó wá wí fún ọkàn ẹ̀ pé, ìwọ ọkàn mi, máa jẹ, máa mú, nítorí pé o ti ní èrè púpọ̀ lẹ́yìn làálàá rẹ nínú ayé.
And he went said to his own, that you, my, you cannot begin to eat. And you begin to dance. Because you have gotten so much after your labor.
Ọ̀run gbójú sókè.
And heaven behold him.
Wọ́n gbọ́ tó sọ.
And they heard what he said.
Ọ̀run dé síbi tó wà.
And heaven visited him.
Wọ́n fún lórí ọ̀fẹ́ pé kàn tiẹ̀ béèrè pé ta ló ṣe, ṣé wọ́n ló ṣe àbí mi mo ṣe?
They didn't even give him grace for another day. Are you the one that have done it on me?
Ohun tó jáde ni pé,
And the decree on him was, you foolish man, today we will take your spirit or your soul from you.
ìwọ aṣiwèrè, lónìí náà a ó béèrè ẹ̀mí ẹ̀. Ẹ sì sà.
Sir,
Omijé bọ́ lójú mi ní ọjọ́ tí mo ka ìtàn yẹn.
I cried when I read about this That was at the same spot he died.
Bẹ́ẹ̀ náà ló kú sí. Ògùn tó rò pé òun ó fi máa gbádùn,
All that he thought he would enjoy his life with.
wọ́n á mú díẹ̀ bẹ́ẹ̀ wọ́n fi ṣòfò ẹ̀.
No, they would have taken part of it for his various enemies.
Ẹ náwó yín sókè.
The two hands up.
Ìbùkún rẹ ni mò ń fẹ́.
Oh Lord, I want your blessing.
Mo fẹ́ ìbùkún tó tayọ tí làálàá mi tí làálàá tí mò ń ṣe.
I want your blessing that surpass my labor.
Ó kàn dùn mí pé a ò mọ bá ṣe ń jẹ́rìí ẹ̀rí ọjọ́ Tuesday yẹn, ó kàn ń gbé mi nínú ilé, ó kò ń ṣe tí nǹkan lè máa jẹ́rìí.
Because I don't know, I don't always want to share testimonies. That one I mentioned to you is a great one.
Ó kó lágbára mi.
It's a powerful one.
Ohun tí mi ti ẹ̀rù kú kàn báyìí.
Don't or what I left
Kì í ṣe oṣù kì í ṣe oṣù tó ń bọ̀, a dẹ̀ ti yanjú ẹ̀.
And it is done already.
Ẹ náwó yín sókè.
The two hands up.
Ó lè bùkún fún ẹ.
He can bless you
Kó o kàn wá ojú ẹ.
just for you to seek his face.
Kó o kàn súnmọ́ ni.
Just for you to move closer to him.
Kó o kàn dá mọ̀ ni.
Just for you to identify with him.
Ẹ ló mà.
Ma, he knows that you are at that place of work.
Ó mọ̀ pé òun ṣiṣẹ́ yẹn. Ó ń retí nǹkan kan lọ́dọ̀ ẹ̀ kó tó da ìbùkún ẹ̀ lúṣẹ́ yìí.
He's expecting something from you. Before he could blow you up with his blessings.
Hello.
Hi, sir.
Hello.
Hi, sir.
Mo máa ń like àwọn tí kì í san ìdá mẹ́wàá.
I love those that do not pay tithe.
Torí pé ìtókù lọ́wọ́ kò lè tó wọn ná.
Because the remaining or the ninth with them sufficient for them.
Tẹ́ bá tí náà tí kì í san ìdá mẹ́wàá, kò kì í ká fún wọn.
If you see those that do not pay tithe, they are never enough or satisfied.
Torí wọ́n ti ná ti Ọlọ́run lẹ̀.
Because they have spent that of God also.
Ó ní ẹ mú gbogbo ìdá mẹ́wàá àti ọrẹ wá sí ilé kí oúnjẹ bá a lè wà nínú ilé mi.
Tithe and offering to my house. There is enough food in my house.
Ó ní nígbà náà màá ṣí fèrèsé ọ̀run sílẹ̀ láti tú ìbùkún mi sórí.
So by then, you will open, I will open doors of heaven unto you.
Tó bẹ́ẹ̀ gẹ́ Tẹ́ ẹ̀ ní rí àyè tẹ́ fẹ́ kó sí.
Such That there will be no longer space in your If anybody does not pay tithe, they will be a debtor.
Tẹ́ bá tirẹ̀ tí ò kì í san ìdá mẹ́wàá, á máa jẹ gbèsè gan. Gbogbo àwọn boy kéékèèké, àwọn ọmọ tán ti mú gbó tán kọrin tán sọ̀sọ̀kùsọ̀ padà mẹ́wàá yẹn, orí wọn ti gbà bọ́dé yìí.
See all of those saying rubbish about tithe, they don't know what they are saying.
Wọ́n fẹ́ gba ègún kún ègún ni.
They want to receive more curses.
Wọ́n force anybody láti san.
It is not by force.
Ẹ kó èèyàn méjì kalẹ̀, kẹ́nìkan máa san ìdá mẹ́wàá, kẹ́nìkan máa san ìdá mẹ́wàá, kẹ́ wá wo bí ayé wọn ṣe rí.
Let there be two people as an example. Let one be
Ayé ẹni tó ń san ìdá mẹ́wàá á dàbí igi tó wà létí odò báyìí.
You find the one that pays tithe flourishing.
Ayé ẹni tí ò san á gbẹ hán
And the one that is not paying will be dry up.
Ẹ jẹ́ ẹ wá ìbùkún ẹ̀ rí.
Let us search for his blessing.
Ṣẹ́ máa ṣírí tó wà bẹ́ẹ̀.
Do you know the secret behind?
Ó ní ọ̀pọ̀ nǹkan tó yẹ ká gbà tá àti ìgbà lọ́wọ́.
There are so many things we have to get from him.
Tó o bá dẹ̀ ti gba tìran ẹ yẹn,
If you don't get that of your generation,
a lè gbé tìran ẹ fúnran míì.
your generational own cannot be.
Tìran rẹ yẹn máa ṣòfò síbẹ̀ ni.
The one your generation will be lying waste.
Tó better kó gbà á.
It is better for you to get it.
Lórúkọ Jésù, máa dára fún wa.
Amen.
Ẹ̀dílẹ̀ jẹ́ àgbàdo mẹ́ta sí.
Let's rise our feet and let's pray.
Mo rí pé òrùn yìí pọ̀ gan. Òrùn yìí pọ̀ gan. Ọwọ́ méjèèjì lókè.
Your two hands up.
Olúwa, mo fẹ́ ìbùkún rẹ
Oh Lord, I long for your blessings.
tó tayọ, tó lè gbé làálàá mi mì.
The one that surpass my labor.
Amen.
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 Àní títí di sí àwọn ká ṣe máa bèrè.
But up to now, some people will be asking,
Ṣé iṣẹ́ Olúwa bàbá yẹn lè ṣe?
is it only the work of God that I That is the only thing I do.
Iṣẹ́ iṣẹ́ Olúwa lọ. Láti gbà tá a ti gba gbogbo iṣẹ́ mi bí accountant.
Since when they have taken over what I know best doing as an accountant,
Ẹmọ ìyá tó wà bẹ́ẹ̀.
The surprising thing about it, about 10 years,
Á ti bí 10 years láti fẹ́ kọ́ school sí àríkọ́.
We wanted to build a school, but we couldn't.
A ní ilẹ̀ tó tóbi tá a lè kọ́, kásọ̀lá tá a lè kọ́ sí àríkọ́.
We planned that we can put it on, but no.
Àwọn kan wà tí òfin olúrọ̀ fẹ́ kán sí nǹkan mímọ̀ ṣe wọn.
Some people that didn't give them any other grace other than the work of God.
Ó dàpọ̀ kan nù wọn ni.
I think I'm one of them.
Tí mo pásítọ̀ bá ta omi tá a bá jèrè, mo lè ta omi kí n ṣọ́ọ̀ṣì.
If everybody starts selling water with profit, mine might be something else.
Ọgbọ́n tó ń ta mi ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa ní wọ́n mọ̀ rò pé adé agbó tó dọ́gbọ́n sí i.
Most of them, when they see me, they think I've gone the other way round.
Ó nìkan ni mo sì ní.
I rest on your name.
Èló la dà lórí òkè ní ìsìn tí ó tó fi rẹ̀ kó wá lára rẹ̀.
What will be our offerings here today?
Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́ pé olóòótọ́ àti olódodo ni.
But I believe my God that is a truthful God and a loyal one that never holds.
Ẹni tí kì í jẹ ẹnikẹ́ni gbé. Kò jẹ mí gbé sà.
He has never hold me.
Ayọ̀ ni mo máa ń ní.
I have that joy in me.
Ọwọ́ méjèèjì lókè.
Your two hands up.
Ẹ kígbe ju tèmi lọ.
Shout more than myself.
Ẹ̀yin tẹ́ wàá ní tó tutù ẹ̀yin náà, ẹ kígbe tàbí kẹ́ sún síwájú díẹ̀.
Lord, wherever we are.
Mi ní mi bó peradventure mo fi lè di aago 1 tí màá fi ṣe orí ọ̀fẹ́.
I will stay here till 1
Torí àkókò yẹn, èmi gan fúnra mi, wọ́n ní kí n máa ṣọ́ àgọ́ yẹn
Because I need to rest also.
Wọ́n ní kí n má pariwo gan mọ́.
You ask me not to shout anymore.
Ọwọ́ méjèèjì lókè.
Your two hands up.
Báwo mi ṣe ní pariwo gan, mo ti ń jẹun.
I will not shout. That is my word.
Ẹ̀ wọ́n ní wọ́n ṣe kíní kan múlẹ̀ fílẹ̀.
Say leave it.
Ọwọ́ méjèèjì lókè.
Your two hands up.
2012 ní òyìnbó tó tọ́jú mi ní India ti ní kí n máa swim, mi tí ì swim ọjọ́ kan.
My words.
Ó dẹ̀ ní gbọ́dọ̀ máa swim every day tí n bá fẹ́ wà healthy.
Every day I should swim.
Máa ní mo yálé gbé ni ní tí ì nílé.
I don't have a house.
Ìtí mo kọ́ sí Ìbàdàn gan, wọn jẹ́ ń gbé.
And the one that I have at the set place, that my work will not allow me to go around.
Iṣẹ́ Olúwa gan jẹ́ ń gbé. A máa lọ káàkiri. Hallelujah.
Amen.
So báwa pè é sí swimming pool gẹ́gẹ́ ògán ní oníjẹ́ gbádùn. Hallelujah.
Amen.
Ó ní tàbí kí n má jókòó for 30 minutes.
So I shouldn't sit for 30 minutes.
Nígbà tá à ń bọ̀ látẹ̀kọ́ ń sìn, aago 7 la kúrò lẹ́kọ̀ọ́. A jáde wọ Long Bridge until after 9. Máa sọ fún ẹ sọ fún èkó pé ntọ́sọ̀ ọ̀mú mi.
Said I will sit in traffic.
Ó ní kí n má dúró kọjá 30 minutes, mo ti dúró almost two hours.
I also said I should not be standing more than 30 minutes. Now I've been standing for over 2 hours.
Ẹ náwó yín sókè.
Your two hands up.
Láti 2012.
Since 2012.
Ẹni tó ń domi ara àtẹ̀jẹ̀ sọ agbára nù.
The one that owns our system loses
Iṣẹ́ yẹn, iṣẹ́ tí ẹ mo dẹ̀ fi ń ṣe.
I am working for him.
Ẹ kígbe.
Shout.
Olúwa bùkún fún mi.
Oh Lord, bless me.
Ẹ sísma, ẹ wo mi, tó bá fẹ́ bùkún yẹn, jẹ́ kí n sọ ilé ìfúnjẹ lè gbà.
Let me quickly say this to you if you want.
Mọ́mì, tó bá fẹ́ bùkún fún ẹ, ó lè sọ áńgẹ́lì dèèyàn kó pàdé ẹ.
He might turn an angel to human to meet with you.
Kò ní gba ọ̀nà tó ń retí.
He will not take the route you know.
Mo máa ń sọ fún àyàn dáadáa sà.
I used to say to people.
Tó bá jẹ́ pé bí ló ń wò pé kó gbà,
If you are expecting God this way, if he passes through that way, That's not God.
tó bá gbàbẹ̀, kì í ṣọlọ́run. Ọ̀nà rẹ̀ nìkan kó mọ̀, àwa máa rí ìdí ni ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́, ọba àwọn ọba. Ọmọ méjèèjì lókè.
The two hands on.
Ẹ wo mọ́lá kẹsẹ̀ tó parí èyí ni àfọ̀jù lálá ìgbàgbọ́ ó máa ṣe Ọlọ́run, ṣùgbọ́n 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 o, Ọlọ́run ní olùtìmọ̀ yóò mọ̀nà rẹ̀ yé wa. Ẹ jẹ́ kí n sọ ẹ̀rí méjì.
Let me say this.
Ẹ jẹ́ n sọ ẹ̀rí méjì.
Testimonies.
Màmá kan wà tó máa ń ta mí lọ́rẹ.
The woman that blesses me,
Miss Mama Ọlábísí.
That's her name.
Wọ́n á fún mi lówó lọ́jọ́ kan.
And he gave me money, she gave me money at the point in time.
Mo ní kí lẹ fẹ́ kọ́ lọ́rùn ṣe?
So what do you want God to do for you?
Wọ́n ní kaba ẹ̀ làwọn fẹ́.
She mentioned it.
Mo ní Olúwa, nítorí pé màmá yìí ta mí lọ́rẹ,
I said, "Oh Lord, because this woman that blessed me, Please answer her."
ẹ ṣe lè fún. Àwọn fẹ́ school bus.
She said she wanted a school bus.
Àwọn ará gbádà sí mi lọ́rùn.
And she clothed me.
Agbádá lásán náà rán fún mi.
That was what she did. She clothed me.
Nígbà tó máa fi di oṣù kan,
By exactly one month, not even up to, that I received
kò tó oṣù kan, tèmi gbàgbádá, ọmọ wọn send bus láti London, láti America.
and the sent a bus to her from the same place.
Bí bọ́ọ̀sì ṣe dé, wọ́n ní Prophet Adéagbo, bọ́ọ̀sì ti dé o.
And when the bus arrived, the prophet, Bus had arrived, And I blessed it.
Wàá bá wọn bless ẹ̀. Wọ́n ní Prophet Adéagbo, kí ló fẹ́?
Said, "Prophet, what more do you want?"
Kí ló tún fẹ́?
Said, "What do you want?"
Mo ní ẹ ra drum set fún church wa.
I said, "Buy drum set for."
Ọmọ ìbá tún ra drum set one hundred and something thousand.
And she brought the drum set then.
Ọmọ wọn kan bọ̀ láti Amẹ́ríkà.
One of the children was coming from the same place.
Ìyẹn bá tún gbé Lexus 330 wá.
And they all came with a Lexus vehicle.
Bí Lexus náà ti dé, Prophet Adéagbo, kí ló tún fẹ́?
What that came? The prophet, What do you want?
Mo ní ẹ fún mi mọ́tò.
Said, "Give me a car."
Màmá bá bú sẹ́yìn.
And she started laughing.
Bọ̀ mo fẹ́ sọ fún ẹ.
Say, "I want to reward you.
Màmá yẹn ni mo fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀.
I want to tell you that you are a prophet.
Wòlíì Adéagbo, ìpè tó níbùkún nìpè ẹ.
Your prophet is a blessed one.
Bí mo ṣe ń ta ẹ lọ́rẹ, ní Ọlọ́run san fún mi jù.
That blesses you. God rewards me.
Bàbá kan máa ń tọ́jú mi gan.
Someone also.
Mo bá délé bàbá yẹn lọ́sàn-án jẹ́ mo lọ jíṣẹ́ Olúwa fún wọn pé jíṣẹ́ náà bá kó aṣọ náà, kó sùn náà, kó aṣọ oṣù náà, bá kó lé náà.
And I got with the message of God. Clothing.
Ẹ kó lé mi lọ́wọ́ sà.
And they handed them over to me.
Máa ń gbàdúrà, mo ní mo rí mọ́tò.
Said I saw vehicle.
Mo ní mo rí mọ́tò ńlá ńlá bíi mélòó kan náà.
So I can see new vehicles about two.
Bàbá yẹn ní, "Prophet, mi ì lè ra mọ́tò báyìí."
And that man said, "Prophet, I can't even get any vehicle for now."
Mo ní mo bó ṣe fẹ́ wá.
I said, "I don't know how it's going to come."
Mi ì ra mọ́tò báyìí o.
I said, "I can't buy vehicles now."
No problem, sir.
I said, "Okay, sir."
Ẹ ṣe ìtẹ́ ìfẹ́ mi o.
He said, "Thanks for blessing me."
Olúwa bùkún fún mi.
He said, "God bless you."
Wọ́n fún mi check 300,000.
And he gave me a check of that amount.
Mo dẹ̀ bá tèmi lọ.
And I left.
Ọ̀sẹ̀ kejì.
The second week,
Wọ́n lọ ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ yẹn, Sunday ni mo lọ nígbà tó máa di Monday or Tuesday, wọ́n lọ sí meeting kan
And he was to go for a meeting on the weekday
as the executive director mẹ́.
as an executive And when he got to the meeting, and they saw the vehicle he came and they said, "Why did you come with this?"
Wọ́n ṣe dé meeting yẹn, wọ́n wá ní mọ́tò tí wọ́n gbé wá. Àwọn tó wà pàdé wọn ní, "Ọ̀gá, kí ló dé gbé mọ́tò yìí wá?" "Ọ̀gá ni tó wà wọ́n gbé nìyẹn."
This is what I want to take.
Wọ́n ní, "No, no, no, ọ̀gá."
No.
Ọjọ́ yẹn ni wọ́n fún un lówó.
And they gave him money.
Pé almost 50 or 70 million.
They gave him a whole lot of money that should not get another vehicle.
Pé kó lọ ra mọ́tò mi. Nígbà tó máa fi di ọ̀sẹ̀ kejì, ọ̀gá pè mí.
By the following week, and he calls me.
"Pásítọ̀, ẹ máa bọ̀ lé."
"Prophet, please come home."
Bá mo délé, mọ́tò mẹ́ta ni mo da òróró sí.
When I got to their house, Anointed three vehicles.
Mo nígbà tí mo rí mọ́tò, ṣe bẹ́ẹ̀ ní mi ò rí mọ́tò.
And when I saw vehicles, they said I didn't see it.
Wọ́n lọ́lọ́run yìí máa ń bùkún fún yàrá.
God, your God, bless.
Ẹ dìde.
Let us rise up.
Tí mi ò bá tí ì tọ́ ìbùkún ẹ̀ wò,
But I not tested on his blessing.
mi ì ní sọ fún ẹ kó lè bùkún fún ẹ tayọ tó fẹ́ jẹ́.
Tell you that he can bless you surpass your imagination.
Ẹ kígbe gan.
Let us shout.
Ẹ jọ̀ọ́.
Please.
Mo sọ ẹ̀rí yẹn kó lè gbàdúrà.
Just say that thing so that you can pray.
Ẹ bùkún fún mi tayọ làálàá mi.
Bless me beyond my labor.
Làálàá tí mo ń ṣe ti pọ̀ jù.
My labor is too much.
Ẹ fi ìbùkún yín dé làálàá mi ládé.
Crown my effort with your blessing.
Ẹ fi ìbùkún yín dé iṣẹ́ mi ládé.
Bless me with
Má do dání ẹ̀wọ́ ni mò ń bá wí, ó yá, àdúrà ẹ̀dá.
the name of Jesus, my Lord and my God.
Ẹ bùkún fún mi ju iṣẹ́ mi lọ.
Bless me beyond my labor. You can do much more, sir. Oh Lord, I need your blessings. Lord, I surpass my labor. Oh Lord, let it come upon my life.
Ẹ bùkún fún mi ju iṣẹ́ mi lọ.
Blessings. Oh Lord, come with the number of blessings. In the name of Your blessing.
Ẹ jẹ́ n rí ìbùkún yín gbà.
Oh Lord, bless me. Oh Lord, bless me.
Ẹ bùkún fún mi ju iṣẹ́ mi lọ. Ọlọ́run ìbùkún, ẹ bùkún mi. Jésù Olúwa tó lùgbàlà wa. Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Ẹ náwó yín sókè.
Your two hands up.
Ìbùkún tí mi fi ní mo ṣì má láyé.
Blessings that will not allow me no poverty anymore.
Ìbùkún tí mi fi ní.
That I will not know poverty anymore.
Ọ̀pọ̀ bí tí Ọlọ́run fàánú gbé iṣẹ́ ìránṣẹ́ yìí dé nísìn.
So many places or locations where God has taken this ministry to.
Tí wọ́n bá sọ pé àlè débẹ̀, máa sọ pé rọ.
I say that we can get there, I will say it is a lie.
Olúṣe máa ń dán àwọn èèyàn kan.
That's why I tell some people
Tó máa ń rò pé káàṣì wà lọ́nà àṣírí mi máa ń bò ní tó bá kàn lọ́rùn ṣe ìgbésẹ̀ yìí.
think that I have more than
Ìyẹn dẹ̀ náà ń pè lórí ìbùkún láyé. Bẹ́ẹ̀. Ọ̀rọ̀ méjèèjì lókè.
Your two hands up.
Máa ṣe ké pórí àǹdarí bá sọjà. Olúwa ní kẹ́ ẹ náwó ẹ̀ sí mi. Lọ gba ìbùkún tó ju tó lè ṣe lọ láyé ọ̀. Ẹ gbà nígbà kejì, máa parí ẹ nígbà kẹta. Ẹ bùkún mi, ẹ bùkún mi, èmi náà máa mú òṣì mọ́.
Oh Lord, bless me beyond poverty.
Ó ní mo ṣe máa ń sọ ń lò ní tí bá ti wọ àṣemọ́ ní tó bá rẹ́ nìkan tọ́lọ̀ ń bùkún fún rí wá bá mi, mo lè fara mi ṣàpẹẹrẹ.
Come and see me. I will tell
Ẹ bùkún fún mi ju tí iṣẹ́ mi jẹ́ lọ.
you beyond my work.
Ẹ má jẹ́ kémi náà mọ òṣì mọ́ láyé. Àwa méjìlá ariwo àdúrà.
Name of Jesus. Oh Lord my God. Oh Lord, bless me beyond poverty, beyond lack. In the name of Jesus. Lord, I commit your blessing. In the name of Jesus. Let your blessing fall upon me. Let it fall upon me. In the mighty name of Jesus.
Ẹ bùkún fún mi kí n má mọ òṣì mọ́. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Ọmọ kan finance program mi London lọ́dún kan.
Particular child in the Lord was financing a program of in UK.
Obìnrin ni ọmọ yẹn. Mo lọ mínísítà mi kan ló dẹ̀ rí.
Where somewhere the minister
Bí mo ṣe ń parí, òun ló kọ́kọ́ tiẹ̀ ta mí lọ́rẹ́ mẹ́.
The first
Mo ṣe ń parí tí mo parí program yẹn báyìí, ó kàn wá kúnlẹ̀ fún mi, almost £200 ló kó sápò.
And the person, the second blessed me then.
Ó ṣe kó yẹn sápò rẹ̀.
And when the person did that, and I blesses the person,
Bá sùúrù fún ló bá gbìyànjú pé kí n jọ kí n fún un lákàntì mi tí máa ń lò UK.
The person said I should please give the account in UK to,
Bá ń lọ bẹ́ẹ̀ tó pè mí, wọ́n bá fún lákàntì mi.
And they said, I said you should go to my
To cut the long story short, mo lọ ṣe program kan ní 2015 or 2016.
and they gave it to the person. And I was there at the said year,
Òun nìkan ṣoṣo.
This person,
Òun nìkan ṣoṣo.
this person,
Ó single-handedly ná £1,000
this person spent that amount on me
fún running around program wa. Ibi tí mo dé sí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn fẹ́ gba instrument, ó ṣàṣe.
That was what the person did.
Ó wà kú ọ láti máa kú London.
That at the time I will leave the place.
Ó wá bá mi ní chalet tí mo dé sí.
And the person came to meet with me.
Mo wá wò ó.
And I was looking at the person and I said, "So what happened to you?"
Mo ní, "Sister, kí ló ṣe ojú ẹ?" Mo ní ẹ̀rù ń bà ẹ́.
He said, "You are afraid."
Ó ní bẹ́ẹ̀ ni sà.
And he said, "Yes, sir."
Ó ní ṣe ni ẹ̀mí òun sọ fún un pé ṣóun ti bọ́ sọ́wọ́ ọ̀kan náà 419 Nàìjíríà pastor.
He said, "My spirit was saying to me, They not found himself or herself in the hand of another 419 Said, if God actually sent me
Mo ní tí Olúwa bá rán mi kí yóò tó pé ọ̀sẹ̀ kan
before a week that I will leave UK, you will have three testimonies.
tí mo kúrò ní London, wà á ní ẹ̀rí mẹ́ta. Ẹ̀rí àkọ́kọ́, wà á pàdé ọkùnrin tó lè tọ́jú ẹ̀.
The first one, you will meet with a man that can take care of you.
Ẹ̀rí kejì, wà á ní iṣẹ́ tó tó jẹ lọ.
Then the second one, you will have a good job.
Torí ní àkókò yẹn, àwọn reserve ẹ̀ ló ná fún
Spending of it of a reserve.
mi. Ìkẹta, mo ní wàá ní kọ́kọ́rọ́ mọ́tò.
The third one, So you have a key of the car.
Bó ṣe máa di ọ̀sẹ̀ kejì.
The second week.